من لا نبي بعده. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك سيدنا محمد وعلى آله وصحبه وسلم. أحيي فضيلة الشيخ الإمام وخطيب المسجد مركز هارون رشيد الأستاذ أبو بكر، هدم الله آياته. حضرات أمير الوائسين الشيخ عبد الله بن صلاتي، السلام عليكم ورحمة الله وبركاته. نعم، الآن في مدينة الكانو شمال نيجيريا في دار الهجرة عند مسجد الشيخ الأبرار، مركز دار الهجرة لمدير العملاق آدم يايا الفلاني، بعد إقامة الحفلة أسبوع الشيخ آدم عبد الله الإلوري بمدينة كانو. ونسأل الله سبحانه وتعالى أن يديم النصر فينا بالنبي البركات. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Náà a wà ní ìlú Kánò ní ṣìmáàlì Nàìjíríà lẹ́yìn ìgbà tí a kúrò ní ààyè mọ̀kọ́rù muwaqqat li Dar al-Hijra tí Masjid al-Abrar wà tata ri'ayat al-imlaq al-Ustaz Adam Yaya wazir al-Markaz. Àwọn àtẹ̀lẹ́ sí Funduk pẹ̀lú Mudiru Haruna Rasheed. Àjọwà nínú lópàlá afa Abdullahi Ọlọ́run Sàràtì. Àwọn sọ̀rọ̀ lọ́nà ní máa kómokómo rò wá. A sì máa sọ̀rọ̀ kan tí afa wa Mudiru Haruna Rasheed máa sọ pé ní ìjókòó tá a wá sí Kánò àti òsùbù Sheikh tá a ṣe hiya al-haqiqa wa likulli haqiqa tarikh wa likulli tarikh majd wa likulli majd dhikrun wa dhakira tuhfasu lil ajyal al-qadima. Ìwásí Kánò wà ló ti kúrò ní khayal, ó ti kúrò ní rílà khayaliya, rílà haqiqiya. Tó gbogbo tó wá jẹ́ haqiqa, tó jẹ́ pé likulli haqiqa, tó jẹ́ pàápàá yóò ní tarikh, yóò ní tán. Wa likulli tarikh majd, gbogbo tààrẹ sì ní kó nǹkan tó gbangba sínú. Wa likulli majd, gbogbo tó bá tóbi náà yóò ní síkírù wa dhakira. Kíní yìí náà ni gbogbo yọwọ́ mẹ́mórì gbogbo àwọn ọmọ làwọn ọmọ máa dán débà láì ní fọ̀rọ̀gùn. Ọjọ́ dùnú púpọ̀ fún wa lónìí láti pàdé ọmọ àfáà wa Hafidu Sheikh Adamu Namaji, Al-Ustaz Kamaluddin Adam, Al-Ustaz Adam Kamaluddin Adam Namaji Alkanowi Alfindiki. Oríire ńlá ló jẹ́ púpọ̀ fún wa láti pé ká pàdé ọmọ àfáà wa pẹ̀lú Mudiru Haruna Rasheed. Àwọn ṣe ìlẹ́kọ̀ọ́wù kọ̀sídà níbẹ̀ bá a ti mọ̀ pé iṣẹ́ ńlá lórí kéwú, ìjàngbọ̀n lórí ọmọ sùkúù kẹnu ọmọ dìlẹ̀ lèyí táwọn babaláwo máa kọ. Àmọ́ orin kéwú òun iṣẹ́ ńlá. Ìfẹ́ lọ láti máa ṣe ṣáàrù iṣẹ́ ńlá ìpè amadu ṣáàkù lórí kíkọ yàtọ̀ sí náfẹ́rù. Tọ́ ìjókòó táwọn ṣàjálà lónìí kí a wá fẹ́ fi kí ọmọ àfáà wa ọmọ Sheikh Adamu Namaji, òun lọ̀rọ̀ tí bàbá rẹ̀ kọ ní 1946 l'Abẹ́òkúta, tí bàbá kó tíra Tasriful Maidani fún un torí kan lọ ṣe sáríwò rẹ̀ wá. Wọ́n wá gbé fún bàbá wa kọ, bàbá wa gbé tíra náà fún wa yẹ̀ wò, lọ́wọ́ kọ síbẹ̀ pé ní aqulu wallahu yasma'u wa antum tasma'un inni lamma waqaftu ala hadha ash-sharh al-ajib wal-fath al-qarib الصابر من زمي الأديب الذكي الحريب صرحت لا يستغني عنه العالم اللبيب فأحرى المتعلم الأبيب لأنه قد قاتل رجالا وهزم جيوشه، وكأني بالحاصد المعاند الذي قد أعرض عنه لسوء أبيه وعصيان ربه، فإن المعاصرة حرمان والمحاصدة عدوان Wa inni lakum nasihun amin wamsiku bihablil matin wastanidu ila ruknil makin. Kathara Allahu fil muslimina min amsalihi wa adama Allahu ayyama Adama litanwiri biladihi wa irshadi ibadihi. Fa inna Allaha rabbu man khaba man qasadahu wala ya'isa man rajahu. Wa katabahu al-faqiru Adamu Namaji al-Kanowi. Nítorí ọmọ àwọn 1946 ni a nígbà tó kọ́ ọ̀rọ̀ bàbá ń sẹ́ ọ̀rọ̀ làlájọ ọlọ́run tó ń sàlá ti sọ pé òun tó ti rí nǹkan mú. Ó ní ọ̀rọ̀ bá àwọn adìẹ wa, adìẹ tí wọ́n máa sun ẹ̀pà Haúsá fẹ́ràn súyà. Bàbá yẹn wá fẹ́ gba adìẹ lọ́wọ́ bàbá ńlá gùn, bàbá sì lọ gba adìẹ yẹn, bàbá ńlá ogún adìẹ yẹn. Bàbá ògbé fẹ́ kankan àṣẹwò bàbá lọ kankan. Bàbá wa gbá adìẹ débẹ̀, ọwọ́ adìẹ bàbá wa ra ìrèké fún un. Ṣe gómìnà sì yẹn òpó tí wà ní jọ́nà 1946. Ọwọ́ amú èké sí lọ́wọ́ gbá àbá lọ́wọ́ pé ya Adam al-yawma qaddamtuka ala akranik. Àbálógójì ọdún ló tó yí àwọn tọ́ Sheikh Adamu náà pàápàá kí lóun náà wá wí nípa àfá Adamu náà máa jí tó jẹ́ pé ó jìnnà nù tíra. Bàbá ń sọ̀rọ̀ aqulu ma qalahu al-Aluri an Sheikh Adamu Namaji laqad ijtama'a fi shakhsiyati al-Aluri min al-khasa'is ma ya'isu bihi ijtima'uhu fi a'zami ar-rijal nubugu fitri saka'u nadir wa aql rajih wa khulqun karim وترفع عن باطل حياة الدنيا فوهب نفسه بما فيها من هذه المزايا للعلم والأدب ففاز منهما بعصم النسيب. لقد كانت الثقافات الإسلامية لعصره قد استبهرت وتشبعت فنونها تدوينا وتأليفا ووضعا وترجمة واقتباسا، كما كانت قراء العلماء قد جادت برواء العلوم نثما ونثرا. فاطلع شيخ آدم النماجي إلى كل ذلك اطلاع التدبر واستوعبه وأحاط به، فكان كامل العدة تم الآلة لا ينقصه شيء من ثقافات عصره، وانصرف عن زخرف الحياة الدنيا إلى العلم والأدب والتفكير، فنظم ونثر وألف ودرس. كان مستقل الرأي يجهر ما يعتقد، ورائده الصدق وغايته الحقيقة ووسيلته إلى ذلك أدبه المتميز في الإبداع وبروز الشخصية. Tí àbá náà tún sọ ń pa ṣẹ́kọ̀ọ́ àdàmú náà máa jìnnà tí a bá kọ nígbà táwọn èèyàn ń béèrè, bàbá kọ̀ ọ̀rọ̀ yẹn ọlọ́mọsá kẹsẹ̀ ká Ádámù Abdullahi Al-Ilori. Ìjókòó táwa jókòó àfáwa òdúwà náà sí ní gẹ́gẹ́ bí pẹ́ mọ́ pé násìrì àwọn ọwọ́ àsákìbà púpọ̀. Wọ́n wá ń béèrè wọn pé wọ́n béèrè béèrè kan kí ló dé tí ì fi dáhùn rẹ̀ ń bẹ̀ pé Haúsá ló sì sọ Abdulshakur tó wà ní Jami'a Kaduna. Ó ní bó ń ṣe Ádámù ṣe máléjì tó fi gbéra rẹ̀ kúrò nínú bí àmàlíyà tó gbéra rẹ̀ lọ bí àlàmíyà tí ó fi wá wà ní mẹ̀dánù tó kúrò ní mẹ̀dánù ti màhálí tó fi lọ mẹ̀dánù dẹ́wòlì pé bó ń ṣe Ádámù ṣe mọ́ wọn náà bá àmùdúrù sì ti sọ̀rọ̀ yẹn o. Bàbá àmùdúrù mọ́ríkàsì tó ní wọ́n ní ṣe Ádámù pé mo fẹ́ ṣe Ọlọ́run sì kùn, mo fẹ́ ṣe Ọlọ́run sì kùn, òun lè sí kinní òun.
òun lè sí ẹ̀,
Wọn ní ọ̀rọ̀ tó wáyé mẹ́ àfa kan náà tún béèrè pé tọ̀ òun rí wọn kọ Ìlórí wọn Àlórí èwo ni mo sì dáhùn rẹ̀ ń bẹ̀ pé ah mo gbọ́ lẹ́nu ṣé Ádámù pé tí wọ́n bá ń wá òun wá lé kéwú táwọn kan bá wá wò ó wọ́n á bẹ̀rẹ̀ pé lónìí Ádámù wo ni ṣé Ádámù náà lórí àpá àwọn ló ń pè wọ́n bẹ́ẹ̀.
kò sí
Tó bá kọ àní lórí òfìsí lè bá ṣe ń pè lọ́dọ̀ wa. Àmọ́ Lárúbáwá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Lárúbáwá yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú járì tẹ́lẹ̀ pẹ̀lú hafdi wọ́n á máa bẹ̀rẹ̀ kẹ́ wọn wọn ò ní pé Iskandariya, wọn ní Askandariya, Alexandra, Alkohira, Makka, Madina, Jeddah, Taif. Lárúbáwá yẹn fẹ́ bẹ̀rẹ̀ nǹkan wọn, wọn ò láti máa bẹ̀rẹ̀ ká pẹ̀lú járì tẹ́lẹ̀, wọ́n láìkì òkè lókè pé wọ́n lọ. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba aláàánú jùlọ kọ́mọ́sá fún alábàárìkà ọ̀rọ̀ ọjọ́ òní. Akímùdírò Haruna Rasheed masakọ sáfà.
Ẹ má wàá ti parí.
Ìparí ẹ̀, mo fẹ́ gbọ́rọ̀ fún yín ni.
Ààyè náà lẹ́ parí ẹ̀.
Náà mo fẹ́ gbọ́rọ̀ fún yín.
Bàbá wa Ádámù Nàmọ́jì, kàràmọ́ọ̀tì wo lọ́lọ́run ṣe fún wọn nígbà tó kù sáátà tí wọ́n jáde láyé?
Àgbàlagbà wọn náà ni máa béèrè kan lọ́wọ́ Kìí fẹ́ èmi fẹ́ sọ̀rọ̀ yẹn torí kí ni òní fẹ́ máa sọ púpọ̀.
Ẹ ṣe rọ́pùtù rẹ̀.
Àwọn èèyàn fíkìrì àwọn afkaru jahannamiya táwọn ọmọ ọkọ máa ń gbé kí ló di òní.
Ní òní jẹ́ ká sọ wọn ò kúkú gbà fáwọn ṣé Ádámù tó kúkú sí àwọn sẹ́yìn wọn àgbà fún wa. Tọ́ a sì sọ púpọ̀ mùdúrà náà sì mo sọ̀rọ̀ kan ìsìyẹ́ sọ ní sí orí láìpẹ́ mọ́ wáyé. Wàláhì tàláhì, mo búra pẹ̀lú Ọlọ́run. Mo tún fẹ́ ká fàyè tó jẹ́rìí mi. Pòfẹ́sọ̀ ni ọ́ ni o, dókítọ̀ ni ọ́ ni o, BA lóní ni o, MA lóní ni o, diploma lóní ni o, ìdájí lóní ni o, dìlísì ni ọ́ ni o. Tó o bá gbé gíláàsì wòrà rẹ pé ṣé kàdámù ṣe kankan wá dọ̀ mí bí ọ ní tó ní mànú ṣe ṣé kàdámù tó bá wà máa ń fún ọ ní 1 million, kì í sọ̀rọ̀ àyín transfer rẹ̀ fún immediately. Wọ́n sọ̀rọ̀ yẹn.
1 million.
₦1 million. Wàláhì, mo búra pẹ̀lú Ọlọ́run. Tó o bá mà gbogbo tó bá gbogbo tó bá kò ti gbà oyè rẹ̀ jáde wá tó bá ní sí Ádámù sí kankan. Wọn ò kú gbà fún sí Ádámù náà pẹ̀lú màá rẹ̀. Karama ti ṣe Ádámù náà máa ń jí pọ̀ sẹ́ríkà kọ́ lọ bí karama ti màtọ́lọ̀ fún wọn náà èmi. Àmọ́ gbà kú bẹ́ẹ̀rù tí wọ́n kú tẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, ṣé Ádámù lọ sọ fọmọ akéwì wọn mufti Ìsẹ́yìn, ó sì sàjábà rẹ̀ síbi tíra Humatu Sakafa al-Arabiya mintu Giyani Sakofati Ingiliziya, mufti Òkè Ògùn àbá Abdulrahim Hamza Ìsẹ́yìn. Wọ́n nígbà tí ìyá Àdàmú náà máa ti lọ Kánò rílà yẹn 1946 náà ní abẹ́ lọ fún hajj. Kò sí plane nígbà náà lọ́hùn. Wọ́n wọ mọ́tò plane dé Kánò, mọ́tò díẹ̀ dé Maiduguri. Wọ́n dé Maiduguri lórí ẹ̀wọ̀n àárẹ̀ yẹn wọ́n á lọ́jọ́ 8. Nígbà tó wá lọ́jọ́ keje tó péjọ́ 8, wọ́n á sọ fún mòdìfù wọn lọ́la o, dákun múra kò tọ́jú inú ilé, kò kí nínú ilé, kí wọ́n ló sì wọ̀sọ̀ àwọn àlejò ń bọ̀ wá. Kọ́lá náà àlejò tí ń bọ̀, Sheikh Abdulkadir ń bọ̀ wá kí ni, Sheikh Ahmad Tijani ń bọ̀, Sheikh Sunusi ń bọ̀, àwọn sùyúkù báyìí ló tún tẹ̀lé wọ́n náà wọ́n láti gbàlejò wọn. Àwọn ẹni sì ti kú. Ọba àdìjọ́ keje ó sì wẹ̀ lẹ́yìn tí ò lè dìde tẹ́lẹ̀, ó dẹ̀ múra, ó dẹ̀ jókòó, ó dẹ̀ tó lé sí i. Nígbà tó yọ oníṣẹ́ báyìí dìde, ẹni ilẹ̀ kan rọ́gìrì lòun ọ̀rẹ́ nìkankan. Oníṣẹ́ báyìí dìde.
Àwọn òwe yẹn àmọ́ wọn ń gbọ́.
Ilẹ̀ kan rọ́gìrì rírì rírì. Ó ní ọ̀sọ́pọ̀ ọ̀rẹ́ nìkankan. Wàláhì, ṣé Abdulkadir ló kú tí ó dé. Tó bá dẹ̀ dé, òun bá ṣe Abdulkadir lọ. Ṣíṣe Abdulkadir bá dé, òun bá ṣe Abdulkadir lọ. Ẹ lọ kátírà ọmọtò sàkọ́fà tí a bá bẹ̀rẹ̀ yìí sẹ́yìn, ẹ kàrọ̀ Adamu Namaji mẹ́ tó ti sọ̀rọ̀ pé Sheikh Adamu Namaji wà alim wà abid awla al-ilma wal ibada hatta asbaha wa amsa baran amiqa fi ulum al-akli wa nakli wa imaman mutba'a wa say'an sadiqa fi ulum al-akliya wa nakliya. Ẹ lọ wo tíra náà, bàbá náà ti sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ nù. Ṣé ara náà ló fún wọn ní àwọn àlùmọ́ọ̀tì níbẹ̀. Karamati Sheikh Adamu Namaji pọ̀. Ìbára tọkọ yìí, àfa Dr. Sọ́ọ̀sọ̀ Mudiru Haruna Rasheed sẹ̀kọ́lá, mo tún fi búra fún yín. À ń pè Dr. Bukani Dr. Adilu Ijazi, wọ́n jẹ́ Hamid Madu Lóga ní Jami àwọn olùkúrọ̀ Naibu Hamid ọ̀sẹ̀kẹ́fọ́lá àlàsìn ọ̀ ajẹ́ ọkọ mi. Mọ̀ á lọ gbé akulu wallahu yasma'u wa antum tasma'un, Abdulkadir alábẹ́rẹ́ wà bẹ́ẹ̀. Mo ní kọ́lá nǹkan bá wa tún kìíní wákà á ní bil hasibil mu'anid alladhi qad arada anhu bisu'i adihi wa isyani rabbihi. Mo ní kò tú, ó ní kí n padà wá. Ọwọ́ akọ 22 pages, Dr. Adilu Ijazi.
Lérí júmúlà sọ̀gíà.
Ọwọ́ á béèrè pé tààlà àfáàrí. Mo ní ustaz ustaz. Ó ní Lárúbáwá ni. Mo ní kèsì Lárúbáwá dúdú Nàìjíríà ni. Ó ní ilẹ̀ Lárúbáwá bí sí. Mo ní òbí sílẹ̀ Lárúbáwá. Ó lọ gbé Lárúbáwá gbé Sudani. Mo ní ògbé Sudani, kò tiẹ̀ wálẹ̀ Lárúbáwá. Kọ́lá á dìdọ̀ lọ́wọ́ tó fi kú. Ó ní ńgbò olókù? Ó ní 1946. Ó ní ńgbò wọn bí wọ? Mo ní 1960. Ó lóun ò lè mọ. Ó ló ti kẹ́kọ̀ọ́ eléyìí ẹ̀jẹ̀ Lárúbáwá lá ajá nìkan ní kọ́dún tó ń kà. Ó ní kí n wọ́n tó ń kọ́.
Allahu Akbar. Níbi ìbára tó yẹ.
Níbi ìbára tó yanjú, Dr. Adilu Ijazi wàlánàtúláhi alal kadhibin. Ìsàn Ọlọ́run kò fún alálùbáríkà wọn. Oore tó ṣe sí wọn lá tí àlùbáríkà wọn Ọlọ́run yẹ ẹ̀sìpáyà ní mọ́sá fún wa, fún gbogbo wa náà yọ kárí àfàtò lè kọ́ ọdún wa náà ni pé bí Sheikh Adamu bí wọ́n ti sí nínú ní wọn àparí ọ̀rọ̀ mi síbi ẹyọ kan nọ́tọ̀ kan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ tí ìráyè sọ, torí Abdulshakur ó ní Sheikh Adam Abdullahi lórí fi ọ̀yún ní àárọ̀ sẹ̀kọ́ sọ̀rọ̀ yẹn. Haúsá ni o, Muhadiru ni o.
Ní Jami'a.
Ní Jami'a Kaduna. Èmi náà wá fẹ́ ṣe tàlíkì lérí ẹ̀ pé Lárúbáwá náà sọ nǹkan pa Sheikh Adamu níbi tíra pé ká mú wa òun kà ń sọ̀rọ̀ àmì ní kébì ọ̀sán tí Lárúbáwá wí. Umar Bahauddin tó jẹ́ muhadir ní kisimu dirasati al-uliya ní Jami'a Karawiyin ní Morocco, òun lọ kọ pé ní Sheikh Adam Abdullahi Al-Alori, Al-Ustaz Adam Abdullahi Al-Alori, alamun min alami dawa ila Islam wa lugati al-Quran fi Nigeria bilad al-aziza ساعة التاريخ الدخل والوسائل العريقة العامة التي تربط بالإسلام والعروبة. جمعتنا الزمالة في عدد من المؤتمرات الإسلامية وربطت بيننا أسرة الأخوة في الله لم يتسع لها المجال بقدر كافي من التواصل والتأمل، حتى كانت زيارته الأخير في طلائع الشعبان في مغرب العربي في طلائع الشعبان، وأنا في الرباط أدرس الإسلام والتيارات المعاصرة لطلاب الدراسات الإسلامية العليا في دار الحديث الحسنية. سعدت حقا كما سعد كبار العلماء الذين اتصل بهم العلوري من علماء وزعماء وسفراء بما يتحلى به هذا الأخ الداعي المسلم من علم وتواضع وعزيمة، فكانت السعادة أكبر لوجوده في نيجيريا بلاد التي تضم عددا كبيرا من المسلمين في قارة إفريقيا السوداء. ونشكر الله للأخ الداعية المسلم على جوده وجهاده ووفقه وأخذه بيده وكان لنا وله، ولا ينصرن الله ما ينصره إن الله لقوي عليم. Sheikh Adam fi ọ̀dọ̀ Lárúbáwá tí a Dr. Abdulshakur sọ níbi òṣùpọ̀ ṣe ìtàsí ní Darul Hijra, ọ̀dà kíni ulama ní àwọn Singiti, àwọn ní Mauritania, ibẹ̀ ni mùsùlùmí pọ̀ sí ní gbogbo ayé náà, ibẹ̀ ni mùsùlùmí pọ̀ sí ní gbogbo ayé.
Ní Mauritania.
Ní Mauritania, à ń pè ní Sheriff Abdulmajid. Islam fi Nàìjíríà àtàkọ́kọ́ tó bá tó dùkú la bàbá lọ gbé ba ló wá kọ́ síbẹ̀ pé wallahu yasma'u wa antum tasma'un inni lamma waqaftu ala kitab Islam fi Nàìjíríà للعلامة الحاج آدم فيا له من تأليف مفيد ومؤلف فريد، وأتمنى أن يكون علماء نيجيريا كآدم ليظهروا ما كان في بواطن الأحرار، وإلا أين سطوة العلم وبسالته والنفس فيها ما فيها، والأمر لله وحده. Nítorí kò sí Sharif Abdulmajid, Sheikh Adam fi uyun al-Arab wa fi uyun muslimin. Kí ni ma Muhammad Nasir al-Kabala ti Kánò ìkìlọ̀ náà wá wí? Ó ní alhamdulillahi allazi allama bil qalam al-insan, alhamdulillahi allazi allama bil qalam al-insan, wassalatu wassalam ala khayri walad adnan. Ó ní wa ba'd, ó ní falaqad ataha Allahu fursatan sa'ida lil-allama الأستاذ الجيبيز اللوزعي العلمعي العلم العليم الدراكة المسارق فريد عصره نسيج واديه آدم عبد الله العلوري أن وفقه الله لإبراز كتابه الإسلام في نيجيريا وعثمان بن فوديو. Ọsọ̀rọ̀ tó pọ̀, ó ní fàmúlò lọ́wọ́, ó ní fàlà aráàlú ìlà kama ahya amwata wà ní àṣà àìsọ́mà rufata fa'al fawqa man fa'ala yaftahu bihi alam al-islam falmawla yujazihi wa yaktubu amalahu fi sijil al-muqarrabin al-marqum fi illiyin. Wa idha jama'na tilka al-makarim ila tilka al-makarim al-ahbar ila makarim al-makhallif al-fakhima anshadna tilka al-makarima làkàbànà min labani ṣíbà mímá ìfàádà bàdà àwàdà. Sheikh Adamu bí o ti ṣe rí nu afáwa Sheikh Haruna Rashid, bàbá wa dáa púpọ̀ níparí ọ̀rọ̀. Bàbá èkúyàn ẹ ní ibi tí àbá ti búyàn ní tíra kan. Ẹ wo àfa Sheikh Adamu Damaji, àfa wa Abubakar Gumi, nígbà tí wọ́n rówó gbà ní Saudi, wọ́n á dá Izalatul Bid'a wa Iqamatus Sunnah lẹ̀. Wọ́n ní kí wọ́n máa ṣe kùdùmù fáwọn Tìjàníyà àti Kọ̀dìríyà ní ìzá Kaduna àti tẹlifíṣàn àti bìtìrà kíkọ. Kíní wa pọ̀. Sheikh Adamu wa wò pé kí ló ń fẹ́ sí. Ṣé Adamu yẹn sì gbìyàn kì í ṣe tẹ̀jìrì ìwùsàsí ìmọ̀ tírìtì iṣu ni, kì í tírìtì personality. Bàbá ni man huwa Sheikh Abubakar Gumi, wọ́n ní huwa Abubakar bin Mahmud wulida sanata 1922 miladiya, talaqa ta'lim al-ibtida'i min walidihi الذي كان قاضيا، ثم التحق بالمدرسة الوسطى حيث أخذ مبادئ الإنجليزية والعربية، ثم التحق بالمدرسة الشرعية بكانو، وكان من الطبيعة الأولى التي أنجبت المدرسة، ومن الذين أكملوا تعليمهم في معهد التربية بمدينة بخس الرضا بمدينة السودان، في مدينة السودان. وكان الجو بينه وبين العلماء عاديا وسلاما إلى أن أخرج كتابه العقيدة الصحيحة لموافقة الشريعة، هاجم فيه على مشايخ طريقة القادرية. Bàbá sọ wá ní وكان الشيخ أبو بكر جومي محترما لدى علماء العروسة، خصوصا عند إنشاء مجلس الشورى الذي كان وزير الجنيد أكبر علماء سوكوتو رئيسا له، وكان حسين آدم الكنوي سكرتيرا، وكان الشيخ أبو بكر جومي مديرا عاما للمجلس، وكان الجو بينه وبين العلماء وعلماء عروسة هادئا وسلاما إلى أن أخرج كتابه العقيدة الصحيحة لموافقة الشريعة، هاجم فيه على مشايخ طريقة القادرية والتجانية المعاصرين له، وانتقد ما في كتاب فيوضات الربانية من كتب القادرية، وما في جواهر المعاني من كتب التجانية، واعترض على شطحاته وكفرهم بها، فقام أولئك برد فعل العنيف. والغريب أن السيد أحمد بلو قد كان نشر شطحات الشيخ عثمان فوديو في كتابه لما بلغت 36 سنة، وفي الكتاب شطحات كثيرة، وكان الشيخ أبو بكر جومي من أنصاره عند النشر والتوزيع. فاتني هاجم الشيخ أبو بكر جومي على المفسرين بكتابه رد الأذهان إلى معاني القرآن، وقد أخذ الناس فيهما ما وكتب للقرآن التفسيرين اثنين، أحدهما بلغة عروسة والثانيهما بلغة العربية تحت عنوان رد الأذهان إلى معاني القرآن، وقد أخذ الناس فيهما مآخذ وأخطاء، فسبحان من لا عيب فيه ولا خطأ وفوق كل ذي علم عليم. Ẹwù ọ̀rọ̀ àmọ́ ìlú yà pọ̀ fún bàbá. Gbogbo mahasinu tí Sheikh Abubakar Gumi ní ẹwà bá ti sàkárà rẹ̀. Gbogbo àwọn ibi tó tún ní nọ́tọ̀tù dáa, nọ́tọ̀tù dáa tí ó tún ní ẹwà bá ti sọ mẹ́. Ọlọ́kọ̀ mọ́sá kẹ́ bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori, tó pé àwọn máa dúró lórí pé wọ́n yé ṣe tẹ̀díríwù sáksì, wọ́n yé tírìtì personality kí wọ́n máa wá bú yà olórí burúkú ni ọ́, ilé olòṣì ni ọ́, kíní ni ọ́, wọ́n máa tírìtì issue ni. Èèyàn máa alájà àkọ́díyà ni bí Sheikh Adam bó ti ṣe rí nìyà. Kí Olúwa aláàánú jùlọ kọ́mọ́sàbà wa kẹ́ Sheikh Adam. Afa àwọn tí ó ṣe rọlé náà ti já kọ̀kọ́ ní Kánò pé òṣùbò Sheikh Adam Abdullahi Al-Ilori. Kí ni òṣùbò Sheikh Adam Abdullahi Al-Ilori? Á jókòó, á ṣe mùnákásà, á ṣe mùálájà àwọn kọ̀dọ́yà al-islamiyya, kọ̀dọ́yà fi lugha arabiyya, kọ̀dọ́yà fi ulum bá ti ṣe nítòsí dára nù. Ọ̀sẹ̀ wọn máa fi rántí Sheikh Adam pé á nígbà tí wọ́n bí Sheikh Adam kí ló àfọ̀sẹ̀ ń ṣe 33 years ni gbogbo wa torí ẹ̀wà Kánò. Torí náà ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún àgbọ̀n ní ṣókí. Wàkọ́lá máa sẹ́ni máa mẹ́kìsáàrò àwọn òkè lànà àwòsàn àìsà afáwà alustaz Abubakar Haruna Rasheed. Iná èsì ń di ọ̀rọ̀ ní àìmọ̀ àdásí ẹ̀. Olúwa aláàánú jùlọ kó má sábà kẹ́ Sheikh Adam, ọlọ́kọ̀ bá kẹ́ kọ́ kẹ́ àwọn afáàfáà wọn bá wà ní Kánò, Alifindiki, Alifindiki, Olúwa kó má sábà bá wa kẹ́ gbogbo wọn. Ilé wa Markasi Haruna Rasheed tóun náà ń tanná ìmọ́lẹ̀ tí ń tanná àsíá Sheikh Adam tó dúró lórí manhaj Sheikh Adam.
Àmín ya Rabb. Àmín ya Rabb. Àmín ya Rabb. Àmín ya Rabb.
Ọlọ́run máa rẹ̀ lè kéwù náà lẹ́ láéláé. Àánú Olúwa tí kì í expire òfin bá Markaz rọ̀ yìí sí, òfin bá lò bá a fi bá bó o ti fi ń pẹ̀lú Markaz Haruna Rasheed ní má jáwọ́ rẹ̀. Afáwọn tó dá rẹ̀ kánà ṣáàbàn mọ̀mtẹ́lẹ́yà bil ulumi wal funun. Bọ́lá ti ṣe wọ́n nù. Ọlọ́run jẹ́ Kẹ́mi yókùn má ṣe yín lẹ́lẹ́mìí kúkúrú, kẹ́ ẹ lè rí sí Ọlọ́run jẹ́ pẹ́, kẹ́ ẹ lè rí sára Sheikh Adam gbé ibi ẹ fẹ́ gbé dúró dúró, kẹ́ ẹ lè rí mọ́ní àti Sheikh Adam gbé níbi tó dà. Àmọ́ Ọlọ́run ti sọ̀rọ̀ ara rẹ̀, ó ní inna Allah La yudi'u ajra al-muhsinin. Ọlọ́run ní rásán tí máa ṣe dáadáa láre. Gbogbo àwọn marakis tí wọ́n ń jẹ́ fáríwù fúrọ́wù fún markas tá a máa tọrọ àdúrà fún. Markas Daru Dawa ni ní orí ní Ìsọ̀rọ̀ ni, markas Daru Irshad wal Is'ad ní orílẹ̀ ni, markas bàbá wa Gbọ́lá ni, markas Nuru ti àfa wa Dàwùdù ni, Darul Ulumi ni.
Darul
Gbogbo àwọn tí wọ́n dúró dédé.
Markazu Sheikh Yahya Murtada.
Markas Sheikh Yahya Murtada Lagodi.
Markazu Nado.
Markas Nado ti ṣe àpótá yàsí. Àwọn marakisu yìí pọ̀, gbogbo wa ọlọ́mọsà jẹ́ kí wọ́n máa bẹ̀rẹ̀ dáadáa. Olúwa má jẹ́ ṣe pé ní láì fi àfa wà ládùú lélẹ́rí, má jẹ́ àdúró lórí láì fi àwọn àfa káàtì bọ̀ tán àwa náà kó lè dà. Má ṣe wá bó ti ṣe ọmọ náà Kànáàn eléyìí ibú ọmọ ni, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ bó ti ṣe Kànáàmù, bó ti ṣe Kànáàn, má ṣe wá bẹ́ẹ̀. Ṣe wá bó ti ṣe Nabiyullah Ismail, bó ti ṣe fún Anabi Ibrahim, ọmọ rẹ ní lákòóṣe abẹ́ fún Sheikh Adam wọn láti tóbi rẹ. Ọba Mudirul Markaz wa Imam Markaz wa Khatibul Markaz, ọlọ́run jẹ́ bàbá gùn. Èmi máa ń sọ̀rọ̀ kan gbogbo wa kí n fi parí ọ̀rọ̀ mi. Qad jaa àmọ́ ní Mudirul Markaz, qad ja'ata fasafarta wa amilta fa ahsanta wa banaita fa atqanta wa qulta fa sadaqta wa jufita fa afawta wa lakum minna du'a wa min Allahi al-ijaba. Adúgbò fún ọba wa Mudirul Markaz tó jẹ́ ká máa ti ń jẹ́ Usbu Sheikh. Òun náà fẹ́sì challenges Usbu Sheikh. Kí ni wọ́n ń ṣe nígbà tí wọ́n ń jó ní àbí wọ́n lùlù? Wọ́n wà rántí gbogbo tíra Sheikh Adam. Òun kà kó wa sọ̀rọ̀ lórí tíra Sheikh Adam. Tíra Islam ní Nàìjíríà sí ẹ̀mí sọ̀rọ̀ lórí rẹ̀ tán ni. Táwọn yẹn ti fi ṣe PhD, tẹ́ ti fi sínú mọ̀rọ́dù PhD wọn lọ, táwọn yẹn ti lò lọ nínú nǹkan tí a kọ lọ, gbogbo tíra wà bẹ́ẹ̀ á wà sí ìdásá rẹ̀. Àwọn ní ẹjẹ́ ká rí kíní yìí, Ọlọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san dáadáa. Olúwa bá ti bàbá lẹ́yìn, má tì wọ́n lójú, jẹ́ kí wọ́n lálẹ́, má jẹ́ kí wọ́n lálẹ́. Gbogbo ọ̀mọ̀ràn ta ọlọ́mọdé, ọ̀tá tó súnmọ́ wọn ni, ọ̀tá tó jìnnà sí wọn ni, kò sọ̀rọ̀ yìí mú fún wọn ni. Gbogbo ohun tí wọ́n bá fẹ́ fi ṣàbùrú fún mùdírù, bá wa bá fi ṣe iṣẹ́ ìbájà fún wọn. Àṣírí wọn má jẹ́ ọ̀fẹ́ tú, jásìrí náà tú yányán ni, má jẹ́ ọ̀fẹ́ tú, torí máa ń dọ̀la máa ń ná àṣà tàhámọ́ dọ̀lùbáwò. Gbogbo ẹni máa ń ṣàbùrú àwọn èèyàn, wọn bá kò sí ẹsẹ̀ fẹ́ǹsì fún mi, jẹ́ kí bàbá wọn mọ̀ wọn bẹ́ẹ̀, kaburú wọn kọ́ máa lè kà bàbá Mudiru Markaz. Wọ́n la pé Sheikh Adam kò fa burú, kò fẹ̀mí pa ẹnìkan, kò fa burú kankan pa ẹnìkan, kò fi kankan sa burú kan fọ́ máa kéwù kan wọ́lá rẹ̀ láti mọ́sá. Gbogbo tí ń jẹ́ wọn Sheikh Adam lọ́kùnrin lóbìnrin jẹ́ wọn máa bẹ̀rẹ̀ dáadáa. Wọ́lá ibẹ̀ jẹ́ bí Ọlọ́run tí wọ́n máa rí ṣe tàyídì Ọlọ́run kò mú bá wọn tàwíìdì tí nǹkan fi papọ̀ wọ́n lọ́ máa kọ́ yẹn, wọ́n sábà kọ́ wọn. Subhana man la ilaha fi wala khata wa fawqa kulli shay'in alim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
Ayakumullah.